Kílárígbọ́ TV.
Ọ̀rọ̀ Bùsọ́lá yẹn ni mo fẹ́ contribute sí.
Ok sir.
Torí àpá artist ẹgbẹ́ mi ni, so iṣẹ́ Iṣẹ́ kan náà la jọ ń ṣe.
Bẹ́ẹ̀ni.
So gbogbo time tẹ̀lé ń sọ pé Bùsọ́lá blow, pé bóyá Báyọ̀wá ló trend ẹ̀, ló ṣe kinní kan, ló bóyá wọn kówó fún un àbí nǹkan tó pamọ́, ojú Ọlọ́run ló tó. Torí gbogbo time yẹn, we don't know what happen in between, bóyá bó ṣe ń, bóyá sharing formula wọn, bóyá lórí CD kan iye báyìí náà máa fún, bóyá lórí CD kan iye báyìí náà máa fún. So tó bá ta CD, because ẹ̀wọ̀n pé at times wà tẹ́ pé àwọn ìgbà míì wà tẹ́ pé orin máa blow, ọjà yẹn lè máa tà. Tórin téèyàn kọ, orin yẹn máa blow, but in CD tí wọ́n tà, tí wọ́n fi tán gbèjà, tórin yẹn wà nínú ẹ̀ tán tà síta, ó lè máa blow, ó lè máa tà tó bórin yẹn ṣe blow. So ibi tó olórin yẹn ti máa rí owó ẹ̀ níbi shows. Kò yẹ yín? So ẹ try to get me dáadáa o. Ìgbà míì wà tí orin máa blow, torí iṣẹ́ tí mò ń ṣe ni mo lè ti wà lẹ́nu ẹ̀ tí pẹ́, so mo mọ̀ ń paṣẹ́ yẹn dáadáa. Mo lè má lè sọ ń paṣẹ́ mi o, ọ̀tọ́ bá ti jẹ́ orin àti hip hop àti gospel àti fuji àti juju.
Bẹ́ẹ̀ni sir. Pàṣọ ti pẹ́.
So Gbogbo genre of music pápátá ni mo lè sọ ń pa ẹ̀, torí àwa náà ti ṣe díẹ̀ ní ìdíṣẹ́ yìí.
Ó ti pẹ́.
So mo mọ̀ pé orin máa ń blow ńgbà míì tí CD tí wọ́n tà tí wọ́n fi gbé orin yẹn jáde lè máa tà tó bórin ṣe blow. So ibi shows lolórin yẹn ti máa make owó ẹ̀, because àwọn èèyàn á fẹ́ máa gbọ́ orin yẹn lẹ́nu ẹ̀ ní party, ní show, ní party.
Bẹ́ẹ̀ni sir.
So wọ́n á máa wá pè ní party, wọ́n á máa pè lélẹ́rẹ́, wọ́n á máa pè ní party, wọ́n á máa pè lélẹ́rẹ́. Ó possible kó ti make owó yẹn àbí whatever ní time gbà yẹn, because sharing formula àwọn ní gospel àbáwọn ní jùjú ó yàtọ̀ sí táwọn ní fuji.
Oh, okay sir.
Ó yàtọ̀ sí báwọn ọmọ band wọn àbí àwọn management wọn bó ṣe ń ṣe owó, ó yàtọ̀ sí báwọn ní fuji ṣe ń ṣe owó. So ìyẹn ni mi ò ní lè disclose ní bíbáyìí, torí ìyẹn bóyá àṣírí wọn nìyẹn. So mi ò ní láti máa cast ẹ àbí àṣírí tiwa náà tó máa cast ẹ. So oníkálukú mọ bó ṣe ń ṣe ọ̀rọ̀ ibi iṣẹ́. But gbogbo time tí ẹlẹ́yẹlé wọn ó bá ọ lọ kiri kan, ó ti yàtọ̀ sí ìsinyìí o. Ó ti yàtọ̀ sí ìsinyìí gan. Ṣe rí ìtọ́jú ẹ̀wọ̀n sọ pé àwa tá a wà ní gbogbo time gbà yẹn, tá a dẹ̀ ṣe exist dì sí, ká dúpẹ́ fọlọ́run ni o. It's not by power o, kò dẹ̀ ń ṣe by pé àdúrà kan bí kọ̀ọ̀kan lèèyàn mọ̀ ṣe o, grace ni o. Torí mo gbọ́ tẹ̀ ń sọ lẹ́ẹ̀kan pé ibo ló kó àwọn owó tó rí nígbà yẹn, pé ṣé kò ṣe insurance ni, kò ṣe retirement Kinní kan pension àbí kinní kan kinní kan ní.
Pension.
No one knows pé gbígbà yìí ṣe rí sìn, ó lè máa rí bẹ́ẹ̀ mọ́ lọ́la.
Kábíyèsí.
Èèyàn kan máa ń plan ẹ̀gẹ́ bẹ́ẹ̀ sọ yẹn pé èèyàn láti plan ni, kò dẹ̀ sẹ́ tó fẹ́ plan aburú pé ókè à ó lè dọ̀la kí n má rí ẹni mọ̀ à wáyé tó máa ronú bẹ́ẹ̀ sí rẹ̀. Ó lè dọ̀la kó má sogo mọ́, wáyé tó máa ronú pé kó má sogo mọ́. Nǹkan tí èèyàn kò ní láti ṣe ni pé àdúrà, pé gbogbo ìgbà tó bá ń dé kó máa báyàn lára mu. So àdúrà yẹn ló wà very very important, pé gbogbo ìgbà tó bá ti ń dé o, kó máa báyàn lára mu, kéèyàn máa wà nínú gbogbo ìgbà yẹn. Ẹ get mami? Because ọ̀rọ̀ Bùsọ́lá Òkè, mo èmi padà, mo padà wo fídíò tó ẹ̀ tẹ́mi ní contact ẹ̀ lọ́wọ́ tí mo lè pè anytime, any day ni, because na my person láti day one, láti ọ̀dọ̀ Báyọ̀wá yẹn, àjọ ọ̀dọ̀ Báyọ̀wá ni ní gbogbo time yẹn tó náà kọ ẹlẹ́yẹlé yẹn. Àwa náà kọ Americana sọ́dọ̀ Báyọ̀wá, akọ Brain Boss and Stardom, akọ Maintain and Sustain. So record mi tó wà lọ́wọ́ Báyọ̀wá tí Báyọ̀wá gbé jáde tó jẹ́ ti Pasuma afẹ́ tó bí abi six ẹ̀gẹ́ tó jẹ́ two in one, two in one. Irú Americana náà sìn ara ẹ̀ náà ni. So Brain Boss and Stardom ẹ̀ méjì nìyẹn, Maintain and Sustain méjì nìyẹn, Fuji Generation wà ń bẹ̀. Kàtẹ́ mi kọ́ mo ní Fuji Generation, Saheed Balogun ló ní.
Bọ́ ẹ pọ̀ tẹ́kọ̀ọ́ yẹn. Ẹ pọ̀ tẹ́kọ̀ọ́ generation.
Ẹ mi kọ́ mo ní Saheed Balogun ló ní. Ó kàn feature àwa tàwa nù ẹ̀, èmi àti Malaika àti àwọn Ades Lábúlé gbogbo ọkàn feature wa nù ẹ̀ ní Saheed Balogun gangan ló ní iṣẹ́ yẹn, so mi lè kà mọ́ iṣẹ́ mi. So gbogbo time yẹn, gbogbo àjọ wà lọ́dọ̀ Báyọ̀wá ni. So o Grace làwa ní gbogbo time yẹn àti ìsìn tàtúnṣe bá gbà mú tàtúnṣe wà ń bẹ̀ ká ṣá máa ṣe dáadáa. Mo sorry fún gan ọgbà tí mo rí fídíò yẹn pé ah no, because kò ń ṣe irú Bùsọ́lá Òkè pẹ̀lú ṣe èèyàn lè kọrin ẹyọ kan, kọrin ẹyọ kan yẹn sọ̀yàn di gbogbo nǹkan tí wọ́n fẹ́ di láyé. Èèyàn lè kọrin ẹyọ kan káwọn èèyàn dẹ̀ máa retí follow up, because ayé ìsìn àwọn Gen Z wa yìí, tó bá ti ṣe ẹni orin báyìí, tó bá ti reign, wọ́n retí pé kò tún ṣe mí tó wọn tún reign ni o.
Kábíyèsí.
Wọ́n á sọ pé o ti ṣe ẹyọ kan, èyí tí mo ṣe ní jẹta ẹ̀ ń reign náà, àwọn jẹ ẹ má wọrí eléyìí, ẹfẹ eléyìí náà kún. Wọ́n fẹ́ kí ètò tó fẹ́ ṣe lẹ́yìn yẹn kó tún hot ju ètò ṣiṣẹ́ tẹ́lẹ̀ lọ ni. So báwo la yẹ wá fẹ́ ṣe bí kò ṣe bí kéèyàn tẹra mọ́ṣẹ́, kéèyàn dẹ̀ ní gbígbàdúrà. So kò ń ṣe fault Bùsọ́lá Òkè o, it's not a fault o, it's not a fault.
Lọ́wọ́ gbogbo àgbáyé àwọn ẹ̀rọ àti yíwá ìlà oòrùn, ìwọ̀ oòrùn, gúúsù àtàríwá, wọ́n wà lára àti àjíwá gbogbo àwọn tó wà tí wọ́n ṣe ìrora appreciation fún yín lára àti ara. Wọ́n bá mi wọ́n bá wọ́n bá wọ́n. Ọlọ́pẹ́ lọ síbà. Lọ síbà. Lọ síbà. Ojú wọlé padà yìí wá. Ojú wọlé dé ọ̀fun. Fàájì tó bẹ̀. Ìjọba ti yá. Ẹgbẹ́ ètò ìfúnmi. Láàbí wọn yẹ wà ní ọdún bá lọ. Ẹ̀yìn àbúrò lórí ẹ̀. Gbogbo ara tí ò wáyé àwọn ojú wa. Ẹ má bàa sọ ọ́ bá lọ. Èyí tó máa ń wọ́n ewúrẹ́ àbàdàgbà àlàyé ní ẹ̀ máa sọ. Wọ́n wáyé àkáǹtì àwọn. Ìjọba náà. Àbúyé kùtì ní àbádájọ́ ṣe tó ní wá. Bí wúyẹ ní ní bàjẹ́, wá sí ọ̀sẹ̀ òdìgbẹ́ ọkọ̀ káyọ̀rí. Mo ṣe máa bá ẹ̀kọ́ yẹn wọ́n ní ìjọba gbọ́. Pé wọ́n ti ẹ̀lẹ́ orúkọ tèmi náà sínú fújì yàrá ojú wa. Bọ́lá kọ́ sí fújì yàrá mi ẹ̀. Wọ́n lè kọ́ sí èmi náà ọ̀nà àwòrán àwọn ẹ̀ka sọ̀rọ̀ ní bágbó. Ó ti ń bẹ̀rẹ̀ ọkọ̀ mi lórí àgbàgbà ọ̀gbọ̀n. Ẹ̀ṣọ́ ẹ̀ṣọ́ wọ́n sọ ẹ̀yìn òní tí mi ò fara alára àti ẹbí rẹ̀ yóò sọ yìí kò sí yìí lára àti mo dúpẹ́ ṣọ́. Ìwọ gbogbo mo ní àgbàgbà ọlọ́lọ́ àgbọn ló mọ̀ sáàgbàgbà wọn sáà. Ojúlẹ̀ yóò ní gbàgbọ́ òye wá. Tẹ̀tẹ̀lẹ̀ tó ṣe òfin sí ẹ̀rọ àmì ẹ̀rọ. Ìjọba ìyẹn lẹ́sìn, àbálá èrò àgbàgbà àti ó pépépé. Thank you. Ẹ ṣe wọn àkúrẹ́ àgbàgbà. Mo ní pípẹ́ lọ́wọ́ gbogbo yìí. Torí náà, Ó yà mí lẹ́nu ọ̀hún lára dára àti gbogbo tí mo rí. Pé àṣà àwọn tó ń pọ̀ gbogbo òun lára àwọn ìwọ́. Orí tèmi òní sọ̀rọ̀. Kàfẹ́ sí ẹ̀ òní sọ̀rọ̀. Righteousness yẹn òní jẹ́ bíbò. Màá máa ṣe dáadáa lábàdàbà àti ẹ̀rọ ìbá máa rí. Ẹ̀yìn tó àwọn ilé àgbàgbà ẹ̀yìn tó. Ẹ̀yìn tí wà á sí. Ẹni bá mọ̀ ọ́ kò tún kú tọ́ ló bá sọ. Ẹni bá mọ̀ ọ́ kò tún kú tọ́ ló bá sọ. Ẹ bá tí inú ọdún ní àgbàgbà ìyàwó ẹnu. Ẹni bá mọ̀ ọ́ lábàdàbà àti gbogbo ọmọ ẹ bá tún yẹn. Àṣìdá tó pẹ̀. Ẹni bá mọ̀ ọ́ lábàdàbà àti gbogbo ọmọ fàájì lọ́la àwọn ẹ̀ka bàbá sí. Kí ẹ̀sìn ẹ̀mí ìwà tó máa ṣe tóbi tó yìí. Ní ìmọ̀pọ̀ tóbi tó yìí, bí ẹ̀sìn ẹ̀mí ìwà tó máa ṣe tóbi tó yìí. Àwọn nígbà ẹni bá lè jẹ́ àlábà yìí wọ́n lọ́wọ́ sọ wá. Òpópó ló ní ogún ní lágbàdà ní àlọ́gbọ́ ẹ̀ṣọ́ náà.
Kilarigbo TV Ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.